Àwọn mọ̀lẹ́bí bara jẹ́ gidigidi níbi ìsìnkú Kànràn onítìátà. Èyí lohun tí ẹ̀gbọ́n rẹ̀ àgbà sọ àti irú ikú tó pa á gan-an. Kò sẹ́ni tí ó rí àwọn mọ̀lẹ́bí ọkùnrin onítìátà tó ṣaláìsí láìpẹ́ yìí níbi ètò ìsìnkú rẹ̀ tí àánú kò ní í ṣe é. Níṣe ni àwọn ọmọ, ìyàwó àti mọ̀lẹ́bí ọkùnrin náà bara jẹ́ gidigidi tí wọ́n ń sunkún, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí í rẹ̀ wọ́n lẹ́kún tí wọ́n ń pàrọwà fún wọn. Ètò ìsìn alẹ́ onígbàgbọ́ ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ètò náà, ìyẹn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù yìí, níbi tí ìjọ Kérúbù Séráfù tí ọkùnrin olóògbé yìí ń lọ ti ṣètò àdúrà fún un, táwọn èèyàn sì sọ oríṣiríṣiì nǹkan dáadáa nípa òṣèré tó dolóògbé yìí. Lásìkò tí wọ́n ń ṣí òkú olóògbé náà sílẹ̀ pé káwọn ará, ọ̀rẹ́ àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ wá ṣèdágbére ìkẹyìn fún un ní ẹkún sọ ní kíkankíkan. Níṣe nìyàwó àtàwọn ọmọkùnrin yìí bú sẹ́kún gbaragada tí wọ́n sì ń mámìí kàn. Kódà níbi tó lágbára dé, àwọn èèyàn tó wà nítòsí ni wọ́n ń rọ́ obìnrin tí òun àti Kànràn jọ jẹ́ ìbejì. Níṣe lobìnrin yìí ń sunkún gidigidi tó sì fẹ́ẹ́ máa gbára yílẹ̀ kó tóó di pé wọ́n rọ́ ọ mú, tí wọ́n sì ń bẹ̀ ẹ́, tí wọ́n ń pàrọwà fún un. Bẹ́ẹ̀ ni ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ tó lọ́ọ́ bá a níléèwẹ̀ tó fi rí i pé ó ti kú pàápàá bara jẹ́ gidigidi. Níṣe ló ń ṣomi lójú bíi tótó. Pìtìmù làwọn òṣèré tíátà kún Abúlé Ẹ̀gbá tí wọ́n ti ṣètò ìsìn alẹ́ àṣálẹ́ onígbàgbọ́ náà, tí wọ́n sì ṣẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan nínú wọn tó dágbére fáyé yìí. Bẹ́ẹ̀ ni àwọn oníjó àtẹlérè ìbílẹ̀ náà wà ńbẹ̀ láti mú òde ọ̀hún dùn. Nígbà tó ń sọ̀rọ̀ nípa olóògbé náà, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ tóun pàápàá sì jẹ́ òṣèré tíátà, Alàgbà Yẹmí Akínrẹ̀mí sọ pé àbíkẹ́yìn wa ní Kànràn. Ọ̀pọ̀ ìgbà tí mo bá ń lọ fún rìhásà ló máa ń sọ pé òun máa tẹ̀lé mi, tí mo máa gbé síwájú kẹ̀kẹ́ mi kan báyìí ńgbà náà lọ́hùn-ún. Ohun tó ṣe mí ní kàyéfì nípa ikú rẹ̀ ni pé kò ṣàìsàn rárá. Kódà àwọn tó rí i lọ́jọ́ ìsinmi tó ṣáájú èyí tó fi kú yẹn sọ pé Kànràn lọ sájọ̀dún kan, ó sì jó ńbẹ̀ gidigidi lọ́jọ́ yìí. Àfi bíi pó mọ̀ pé ijó ìkẹyìn tóun máa jó ní ṣọ́ọ̀ṣì nìyẹn. Wọ́n ní lẹ́yìn náà ló tún jókòó pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jẹ, tí wọ́n mu, tó sì báwọn èèyàn ṣàwàdà dáadáa kó tóó di pó lọ sílé, tí wọn ò sì mọ̀ pé ìdágbére ló ń ṣe fún wọn. Ọ̀gbẹ́ni Akínrẹ̀mí tó jẹ́ ẹ̀gbọ́n Kànràn sọ pé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹjọ, ìyẹn ó kọ̀lá tó máa kú ló pe òun, tó sì sọ pé ẹ̀gbọ́n mi, ẹ̀yin tẹ́ ẹ ní a máa ríra, a máa ríra mọ́, ọ̀la mà ní Friday. Tí mo sọ fún un pé ilẹ̀ ò tí ì ṣú, mo sì lè rí i lálẹ́ yẹn. Àárọ̀ ọjọ́ kejì tó jẹ́ ọjọ́ Jímọ̀ ni wọ́n pè mí níbi tí wọ́n ti ń fomi sí mi lára ńlé pé àbúrò mi ti kú. Nígbà tó ń ṣàlàyé bí òṣèré náà ṣe kú, ó ní ọmọ rẹ̀ kan tó wà lọ́dọ̀ rẹ̀ tó fẹ́ máa padà lọ síbi tó ń gbé ló fẹ́ lọ dágbére fún un pòun ti fẹ́ máa lọ. Ṣùgbọ́n ńgbà tó wọnú yàrá rẹ̀ kò bá a, ló bá tún wọnú yàrá kejì kò bá a, níbi tó sì ti bẹ̀rẹ̀ sí wá kiri inú ilé pé níbo ló lè wà, ló bá kàn nílé ìwẹ̀ tó ti ṣubú lulẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n kí wọ́n tóó dùn pé kí wọ́n gba ẹ̀mí rẹ̀, ó ti kú. Ẹ̀gbọ́n Kànràn ní olóògbé náà ní àìsàn ẹ̀jẹ̀ ríru, èyí ló sì ṣẹlẹ̀ sí i lásìkò náà. Nígbà tí kò sì tètè rí olùrànlọ́wọ́ ní títàn fi dé bá a níbi tó wà. Ó láwọn tiẹ̀ tún gbé e sílẹ̀ díẹ̀ pé káwọn wò ó pé bóyá ó sì máa jí, ṣùgbọ́n dókítà tó wá yẹ̀ ẹ́ wò sọ pé ẹ̀mí ti bọ́ lára rẹ̀. Alàgbà Rẹ̀mí sọ pé yàtọ̀ sí àhesọ táwọn èèyàn ń gbé kiri, ó lẹ́ni ọdún 62 ni òṣèré náà kó tóó kú, nítorí ọdún 1963 ni wọ́n bí i. Ó láhesọ lèyí táwọn èèyàn ń sọ pé ẹni ọdún 89 ni. Ó ṣàpèjúwe Kànràn gẹ́gẹ́ bí ẹni tó mọ Ọlọ́run tó sì jẹ́ni tó máa ń ríran. Òun ló pè ní olùdarí ìjọ tí màmá wọn dá sílẹ̀ kó tóó kú, ìyẹn Ìfẹ́ Olúwa House of Prayer. Nínú ọ̀rọ̀ tí èkejì rẹ̀, ìyẹn Táyé rẹ̀ sọ ló ti ṣàlàyé pé ọmọ rẹ̀ ló pè mí ní bí aago 1 ọ̀sán, èmi ló kọ́kọ́ pè, ó ní kí n máa bọ̀ kí n wáá wo dádì o. Ó ní wọn ò gbọ́wọ́, wọn ò sọ̀rọ̀. Mo wá ní kí wọ́n fi mọ́tò gbé wọn lọ sí ọsibítù. Ẹnìkan wá ń sọ lábẹ́lẹ̀ pé dádì táwọn ń wò nílẹ̀ yìí ti kú o. Níṣe ni mo pariwo. Àwọn ọmọ mi ló tàn mí lọ síbẹ̀ tá a fi débẹ̀. Nígbà tí mo fi máa débẹ̀, mo rí i tí wọ́n ti tẹ́ sínú jíìpù. Mo pè é pè é, mo koríkì rẹ̀, kò dẹ̀ lè gbóhùn mi kó má dìde, ṣùgbọ́n kò dá mi lóhùn o. Ó wáá di nǹkan tí n kò ní rí mọ́. Ọmọ rẹ̀ ló bá ń lẹ̀ lẹ́nu tọ́lẹ́ẹ̀tì rẹ̀, ó ti dákẹ́. Pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n tún gbé e lọ sọ́sibítù ilé epo táwọn dókítà sì sọ pé ó ti kú. Èyí ló mú ká gbé e lọ sí mọ́ṣúárì. Lára àwọn òṣèré tó wà ńbẹ̀ ni Àyọ̀ká Ọlọ́gẹ̀dẹ̀, Yẹmí Ṣọ́ládé, Alápinni, Àmínà Ẹlẹ́hà, Àjàlá Jalingo, Délé Ayọ̀bíọjọ́, Rẹ́mi Shittabey, Esther Ìgbẹ́kẹ̀lé, Wòsí Alápẹpẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 13 oṣù yìí ni wọ́n fẹ́ẹ́rú fẹ́ẹ́rú, tí wọ́n fi erùpẹ̀ férùpẹ̀, tí wọ́n sì tẹ́ ọkùnrin náà sí ilé ìkẹyìn.